Lọmọ náà wá ń dá ìyá rẹ̀ lóhùn pé, "Ah ah, ìyàwó mi, ìyá ìyá mi, èyí ṣe tẹ́ fẹ́ ká máa ṣàbòsí, èyí tẹ́ fẹ́ ká máa ṣe yìí? Amirul Mu'minin ó ti sọ fún wa pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ló sọ fún wa pé az-zulmu zulma ó ní yawmal kiyama, àbòsí ṣíṣe òkùnkùn ni ó dì tó bá di yawmal kiyama fún kálukú wa. Látara bẹ́ẹ̀, ìyá mi, ẹ má jẹ́ àṣàbòsí." Ah, níyà rẹ̀ wá dá lóhùn pé, "Èrè ọmọ mi, ah, kí ni tiẹ̀ ń ṣe ọ náà? Ṣé bí Amirul Mu'minin tó ń sọ fún ọ pé ó ní ká ṣe báyìí, ká ṣe báyìí, ṣé bóun ní òsì ń bì?" Ah, ọmọ náà wá rẹ́rìn pé, ah, ó ní ìyá mi, ó ní bẹ́ẹ̀ ní tòótọ́, Amirul Mu'minin kò sí ń bí tòótọ́, àmọ́ lónìí Ọlọ́run ọba àlékè ọlá, Allahu yarana, ó ní ṣùgbọ́n Ọlọ́run ọba àlékè ọlá táwọn Amirul Mu'minin ń sọ̀rọ̀ rẹ̀ fún wa yìí, ó ní orí gbogbo wa, ń sì rí gbogbo ojú. La yudrikul absar, ojú kan ò lè rí Ọlọ́run, wa huwa yudrikul absar, òní ó sì máa rí gbogbo gbogbo ojú. Sayyidina Umaru wá gbọ́ ọ̀rọ̀ yìí, ah, inú rẹ̀ wá dùn gan pé, ah, alhamdulillah, irú tóun fẹ́ kó máa ṣẹlẹ̀ náà ni. Pípìlẹ̀ mọ̀lẹ́bí rere ó jẹ́ pàtàkì nǹkan pípọ̀ tí ó ní ìbáṣe pẹ̀lú àwùjọ, pàápàá jùlọ àwùjọ tí a wà yìí. Pàápàá jùlọ gbogbo ayé náà ní ń pariwo pé, ah, ìlú ò dáa, àwọn ọmọ ẹ̀sìn bó ló ṣe wá rí báyìí, kí ló dé, àwọn ayé ìjọ nǹkan báyìí kì í ṣẹlẹ̀ mọ́. Kò sí ní tó fàájú náà ni pé bí ó ṣe pé pípìlẹ̀ mọ̀lẹ́bí rere ò sí mọ́, kò sábà máa ṣẹlẹ̀ mọ́. Káyọ̀ tó pilẹ̀ mọ̀lẹ́bí rere, àwọn ibì kọ̀ọ̀kan ni èyí ó ti ṣe kíni, lèyí ó ti bẹ̀rẹ̀ irú àwọn ìpìlẹ̀ mọ̀lẹ́bí yìí. Alákọ̀ọ́kọ́, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní téèyàn bá fẹ́ gbìyànjú tó fẹ́ pilẹ̀ mọ̀lẹ́bí, alákọ̀ọ́kọ́ ni pé tó bá jẹ́ ọkùnrin ni àbójú obìnrin, kéèyàn kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bípilẹ̀ mọ̀lẹ́bí dáadáa pẹ̀lú pé èèyàn kọ́kọ́ gbìyànjú láti fẹ́ ìyàwó tó dáa. Alákọ̀ọ́kọ́ ni pé tó bá jẹ́ obìnrin, kó gbìyànjú kó ní ọkọ rere, kó ọkọ ní ọkọ tó dáa. Ẹ̀rí pa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú àdìsí kan, ó ní túnká lè mara, ó ní lè arba'in, ó ní limaliha wa jamaliha wa nathabiha, ó ní wa diniha, ó wà ní fafar bidhati din, ó ní tẹ́lifà ti yàdá yìí. Ó ní alákọ̀ọ́kọ́ ni pé téèyàn bá fẹ́ gbìyànjú láti ní ọkọ àbí èèyàn fẹ́ gbìyànjú láti níyàwó, ó ní túnká lè mara lè arba'in, ó ní kéèyàn jí pé èèyàn wo nǹkan mẹ́rin gbòógì lára èèyàn kó tó di pé èèyàn ó fẹ́ yàn. Alákọ̀ọ́kọ́ ni pé limaliha, ó ní tó bá yẹ pé irú ẹni náà bá ní owó, ó lè yàn lè torí owó àlè fífẹ́. Wàjàmáàlì ha, ó ní tẹ́ni náà bá ní ẹwà, ó là lè torí ẹwà náà lè fífẹ́. Ó wá ní wànẹ́sàbì ha, ó ní tó bá yẹ kó bá ní ìran gidi, ìyẹn ni pé táwọn mọ̀lẹ́bí rẹ̀ jẹ́ mọ̀lẹ́bí dáadáa tó jẹ́ mùsùlùmí, tẹ́ pé ẹ̀sìn Ọlọ́run ọba àlékè ọlá ó dùn wọ́n láà nínú mọ̀lẹ́bí bẹ́ẹ̀, àbí wọ́n jẹ́ àwọn kẹtẹ́ pé àwọn náà tó ń darí ni, ìyẹn ni pé tẹ́yìn bá torí ìyẹn náà lè torí rẹ̀ fẹ́ obìnrin. Ẹlẹ́ẹ̀kẹrin náà ni pé wọ́n ní wà díìnì ha, ó ní kẹ́ wá torí ẹ̀sìn, ó ní kẹ́ fi fẹ́ obìnrin. Ó ní fásfà bìdá ti díìn, ó ní sọ wá rí ẹ̀sìn tá à ń pè ọ́ sí yìí, ìyẹn ni pé òun nìkan náà ló lè gbámú, òun nìkan náà ló lè gbámú tó ní padà sí kẹ́ni tó ní padà jogún òfo. Kí ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kí ló fẹ́ ká rí kọ́ nínú àdìsí náà ni pé ní ti sọ fún wa náà ni pé lìmáàlì ha, tó bá pé torí owó lèèyàn bá fi fẹ́ yàn, á jẹ́ pé owó tá a níhun kò sí garanti fún, kò sí authenticity pé owó yẹn ní ó ṣe kẹ́ni yóò máa lọ bẹ́ẹ̀ gbére. Ìyẹn ni pé tó bá yá, owó tọ́lọ́run bá àlékè ọlá pèsè fún yẹn lónìí, bó wọ Ọlọ́run bá àlékè ọlá òun ló lówó, òun náà ló sì tó máa gbà. Tó bá yá náà ní ìsìn yẹn tó lè má ní owó mọ́. Ẹni tó ti lówó lánàá, aláwọn tó kọ́ ti lówó lánàá, wọ́n ti jẹ́ èèyàn lánàá, àmọ́ lónìí ní ìsìn Ọlọ́run ọba àlékè ọlá ó ti tò wọ́n sípò ẹ̀yìn, tó yẹ pé àwọn tí wọn ò jẹ́ nǹkan kan lánàá, àwọn náà ti ń jẹ́ nǹkan lónìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé wàjàmáàlì ha, ó ní ẹwà, bó tilẹ̀ kẹ́ torí ẹwà fẹ́yàn, ẹwà náà ń gbò bá yá, nígbà téèyàn bá wà lọ́dọ̀ ń gbò bá yá, tí ó bá fi máa bímọ kìíní bí kejì, tí ó fi máa clock 60, tí ó máa clock 70, ń gbò bá yá yóò padà sí kẹ́nẹ́, ògbó padà máa ṣe kẹ́nẹ́, yóò padà máa dé. Ìyẹn ni pé ẹwà náà ṣe kẹ́nẹ́, yóò padà lọ. Ẹlẹ́ẹ̀kẹta náà ni pé wà nẹ́sàbíhà, ìran rẹ̀, téèyàn bá ní ìran gidi lónìí, Ọlọ́run ọba àlékè ọlá ó lè tọ̀ wọ́n síwájú lónìí kó tó padà sí wọn lérú ẹ̀yìn nígbò bá tó padà yá. Tàbí kọ́ pé nẹ́sàbíhà, àwọn ìran tẹ́ kí wọ́n rí ọ lónìí tínú wọn ń dùn, wọ́n lè padà tún yí padà sí ọ nínú wà bóyá látara pé nǹkan kan àbí kejì tẹ́ kí wọ́n tó lè má gba tìtì ẹ̀ mọ́, ìyẹn ni pé wọ́n lè padà tó fi ọ́ lẹ̀. Ó wá ní wàdíìnì oníṣùgbọ́n ẹ̀sìn, téèyàn bá yẹ pé ẹ̀sìn lèèyàn bá gbámú, bí ó tilẹ̀ kí ẹwà ó tó, kó tilẹ̀ pé obìnrin ó ní ẹwà kó má ní ẹwà mọ́, ẹ̀sìn téèyàn gbámú lára rẹ̀ yẹn ilẹ̀ yóò wà kù téèyàn fi ṣe kíni, téèyàn fi máa ṣe àtúnṣe gbogbo bí ìwà tí gbogbo bí ẹwà tí yóò sí mọ́. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ó ní tó bá yẹ pé owó náà wá ní ẹ̀sìn lèyàn ó wà gbámú, tó yẹ pé ẹ̀sìn yẹn lèyàn ó wà máa fi wo gbogbo ẹwà yẹn, ẹwà ò ní ṣe kíni, kò ní jẹ́ nǹkan kan lójú èèyàn mọ́, owó náà sì ní ṣe kíni, kò ní jẹ́ nǹkan kan lójú èèyàn mọ́. Ó ní àwọn mọ̀lẹ́bí tó kàn bá yí padà sí ọ nínú ìwà kan, ó ní èyí ni ó wà jẹ́ pé ìyẹn ni ó wà jẹ́ pàtàkì sí yàn, ìyẹn ni pé ẹ̀sìn lèyàn lè gbámú téèyàn ò ní ṣe kíni, téèyàn ò ní padà pòfo nígbà bá di ọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá àti tó bá di yamal kìyàmà. Ìpìlẹ̀ mọ̀lẹ́bí rere ó bẹ̀rẹ̀ látòrí pé kéèyàn kọ́kọ́ fẹ́ obìnrin tó dáa. Láyé Sayyidina Umar radiyallahu anhu wàdọ́, kọ́lọ́run ọba àlekè ọlá bá àṣàlékún kẹrẹ̀, kó tún bá àṣàlékún kẹrẹ̀ ní inú sàárè. Alákọ̀ọ́kọ́ ni pé ó wá ń lọ́njọ́ kan, bó ṣe wá kọjá lọ wá débi ìlú, ó dé inú ilé, ó dé ẹ̀gbẹ́ ilé kan. Bí ṣe ń lọ́njọ́ náà, ń lọ, ń lọ, ń lọ, ó wá débi ẹ̀gbẹ́ ilé kan, ń wá ń gbọ́ fàṣẹ́mìà south, Ní wá ń gbọ́ ohùn kan, ohùn ọmọbìnrin kan tí òun àti ìyá rẹ̀ jọ ń ṣe kíni tán jọ ń tàkúrọ̀sọ. Kí ni ọmọbìnrin àti ìyá rẹ̀ náà jọ ń tàkúrọ̀sọ ńjọ́ náà ni pé ìyá rẹ̀ ń sọ fún pé, ah, ìwọ ọmọ mi, wàrà tó ti fún yìí, jẹ́ á gbìyànjú ká fi omi sí wàrà náà. Tá bá fi omi sí wàrà náà, yóò lè jẹ́ pé a lè rí owó tà, a lè tà lọ́pọ̀ dáadáa. Ìyẹn ni pé àwọn ò lè rí ọ̀pọ̀lọpọ̀ èrè lórí rẹ̀. Ah, lọmọ náà wá ń dá ìyá rẹ̀ lóhùn pé, ah, ìyá mi, ìyá ìyá mi, èyí ṣe tẹ́ fẹ́ ká máa ṣàbùsí, èyí tẹ́ fẹ́ ká máa ṣe yìí, Amirul Mu'minin ó ti sọ fún wa pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ló sọ fún wa pé az-zulmu zulma ó ní yawmal kiyama, àbòsí ṣíṣe òkùnkùn ni ó dì tó bá di yawmal kiyama fún kálukú wa. Látara bẹ́ẹ̀, ìyá mi, ẹ má jẹ́ àṣàbòsí. Ah, níyà rẹ̀ wá dá lóhùn pé èrè ọmọ mi, ah, kí ni tiẹ̀ ń ṣe ọ náà? Ṣé bí Amirul Mu'minin tó ń sọ fún ọ pé ó ní ká ṣe báyìí, ká ṣe báyìí, ṣé bó ní òsín ń bì? Ah, ọmọ náà wá rẹ́rìn pé, ah, ó ní ìyá mi, ó ní bẹ́ẹ̀ ní tòótọ́, Amirul Mu'minin kò sí bí ní tòótọ́, àmọ́ lónìí Ọlọ́run ọba àlékè ọlá, Allahu yarana, ó ní ṣùgbọ́n Ọlọ́run ọba àlékè ọlá táwọn Amirul Mu'minin ń sọ̀rọ̀ rẹ̀ fún wa yìí, ó ní orí gbogbo wa, ń sì rí gbogbo ojú. La yudrikul absar, ojú kan ò lè rí Ọlọ́run, wa huwa yudrikul absar, òní ó sì máa rí gbogbo gbogbo ojú. Sayyidina Umaru wá gbọ́ ọ̀rọ̀ yìí, ah, inú rẹ̀ wá dùn gan pé, ah, alhamdulillah, irú tóun fẹ́ kó máa ṣẹlẹ̀ náà ni. Ó wá lọlé, ó wá gbìyànjú, wá lọ sọ fọmọ rẹ̀ kan tí ò tí ì fẹ́ yàwó pé, ìrẹ́ ọmọ mi, mo sì bọ́ obìnrin kan ò, bọ́lọ́run bá lè jí òṣojú kòkòrò rẹ̀, tó bá lè dẹ́di obìnrin náà, tọ́lọ́run bá kádàrá pé ó bá fi fẹ́ rú ọmọ yẹn, mo mọ̀ pé ọmọ yẹn ọmọ alálùbáríkà ni, èso dáadáa ni yóò ṣe kẹ́ni, yóò sì tara rẹ̀ jáde. Látara bẹ́ẹ̀, Sayyidina Umar ó wá sọ fún ọmọ rẹ̀ náà, ọmọ rẹ̀ náà wá gbìyànjú, ó lọ ilé náà, ó tọ́ pé ó wádìí bó ṣe rí ọmọ yẹn, ó ṣàwọ ọmọ yẹn kàn. Látara àánú Ọlọ́run àti kádàrá Ọlọ́run ọba àlekè ọlá, ọmọ náà jẹ́ ẹ̀ńtọ́ pé Ọlọ́run ọba àlekè ọlá kádàrá pé ọmọ Umar ó wá padà wá fẹ́, ó fi ṣaya. Nígbà tí àwọn méjèèjì ó gbọ́dọ̀ máa lo sẹ̀mí, wọ́n lo sẹ̀mí dáadáa gan, débi pé alhamdulillah, gbogbo ayé náà ló mọ̀ pé àtọ̀ ìtàn náà gùn púpọ̀, àmọ́ kákàrà gé kékeré. Ṣùgbọ́n kí la fẹ́ lò ń bẹ́ẹ̀ náà ni pé nígbà tí Ọlọ́run ọba àlékè ọlá fún ọlọ́mọ, ọmọ tó dáa, nígbà gbẹgbẹ wà dáa, ìyá náà sì tún ṣe kíni, ìyá náà tó sún à. Nígbà tó ọmọ wà jáde láàrin àwọn méjèèjì, Ọlọ́run wá fún ọlọ́mọ àlùbáríkà. Ọmọ yẹn náà wá wà lára àwọn tó náà tó wá ṣe khalifa lẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tá à ń pè ní Umar bin Abdulaziz. Ẹ rí i pé aláwọ̀kọ́ ni pé Ànábì Ọlọ́run ọba àlékè ọlá tó sọ fún àánú Quran, Ọlọ́run ní al-ardu tayyib, ó ní yakhruju nabatuhu bi idhnillah. Ó ní ilẹ̀ tó bá da, ìyẹn ni pé tóyàn bá da, tọkùnrin bá da, tó bá gbìyànjú tó wá fún obìnrin tó tún wá da, a jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ dàbí ìgbà tẹ́ pé ní téèyàn fẹ́ gbè sílẹ̀ lẹ̀ ọ̀dà ilẹ̀ téèyàn náà tó wá fẹ́ gbìn nǹkan sí, ó tún wá jẹ́lẹ̀ ọlọ́ràá. Ìyẹn ni pé téèyàn bá gbìyànjú tó fi iyin tó dáa tó jẹ́ rúgbìn gidi tó fi sórí ilẹ̀ tó tún jẹ́lẹ̀ ọlọ́ràá, ẹ rí i pé jàmá kò sí nǹkan kan tí ó mú jáde fún wa tó ju nǹkan tó dáa lọ. Ìyẹn ni pé nǹkan gidi ni ó jáde ńbẹ̀. Ìyẹn ni pé téèyàn bá fẹ́ fẹ́ yẹn láyé, kéèyàn má jò jẹ́ pé gbogbo owó nìkan lèyàn ó máa wò, ẹwà nìkan lèyàn ó máa wò, ìran nìkan lèyàn ó máa wò, àmọ́ kéèyàn wo tẹ̀sìn Ọlọ́run ọba àlékiọlá, torí pé ẹ̀sìn nìkan lèyàn lè dìmú téèyàn ò ní padà jogún òfo. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Lẹ́yìn ìgbà tí àwọn méjèèjì bá ti wá jọ ríra wọn, kí wọ́n gbìyànjú, kí wọ́n lọ sí kẹ́ni, kí wọ́n lọ bá àwọn ẹlẹ́tọ̀ọ́ wọn. Ìyẹn ni pé nígbà téèyàn bá fẹ́ fẹ́ obìnrin, ìyẹn ká fóbìnrin kó kà kì mọ́lẹ̀, kó kà fún lóyún bẹ́ẹ̀. Ìyẹn ni pé èèyàn ó gbìyànjú kéèyàn lọ bá àwọn tó jẹ́ àwọn ará ilé rẹ̀ pé, ah, alẹ́ eléyìí ọmọ yín, ọmọbìnrin yìí o, bàbá rẹ̀, bàbá ọkùnrin yóò lọ ilé àwọn bàbá obìnrin, wọ́n jọ lọ sọ̀rọ̀, wọ́n jọ tàkùrọ̀sọ pé ọmọ mi kan ó lóun rí ọmọ yín, ó sì wò ó kó náà fi ṣàyà. Látara bẹ́ẹ̀, àwọn ọkùnrin, àwọn ìdílé ọkùnrin wá sọ pé zawijini ibnatak, gẹ́gẹ́ bí tánàbà Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa. Ó ní kó bá ti wá lọ ọbẹ̀ tó sọ pé ẹ dákun ọmọ yín, ẹ dákun ẹ fẹ́ fún mi, ẹ fẹ́ fún ọmọ mi kó fi ṣe kẹ́ni, kó fi ṣàyà. Látara bẹ́ẹ̀, àwọn mọ̀lẹ́bí méjèèjì wọ́n jọ wá dialogue lórí ọ̀rọ̀ yìí. Tán bá ti wá jọ gbà tọ́lọ́run kálá kí wọ́n ti wá jọ reach a compromise, ọmọ obìnrin àtọkùnrin náà fẹ́ fẹ́ ra wọn, àwọn méjèèjì jọ ríra wọn sẹ́ wúra yín, tán wá alhamdulillah, kí wọ́n gbìyànjú kó ṣe kẹ́ni, kí wọ́n fẹ́ ara wọn. Kó tó di pé wọ́n fẹ́ra wọn, wọ́n sì sàdáàkí, wọ́n sì oríṣiríṣi àwọn nǹkan táwa náà máa ṣe nílẹ̀ Yorùbá yẹn, bí wọ́n ní wọ́n gbé ṣùwá ni, wọ́n ní wọ́n gba kinní kan ni, wọ́n gba ráìsì ni, wọ́n gba gbá ni, wọ́n gba wo ni. Kò tí ì bá súnà Nábì Muhammad jẹ́, tí ò bá ti jẹ́ pé nǹkan téèyàn bá sá lábọ̀ èèyàn lọ́rùn tó ti wá di pé ó ti fẹ́ máa kún èèyàn nípa. Lẹ́yìn ìgbà téèyàn bá fẹ́rú eléyìí tán, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní tẹ́ bá ti wá ṣe ìyàwó fáwọn méjèèjì, ó ní ẹ gbìyànjú tó bá di pé àwọn méjèèjì fẹ́ máa sún mọ́ra wọn. Ànábì Muhammad tó ṣe alójú òkòrò pé kẹ́ni o, ó ní kí èèyàn ò gbìyànjú kó tó di pé èèyàn ó máa sún mọ́ra yẹn ara wọn, ó ní ẹ gbìyànjú, ẹ ṣàdúrà, ó ní ẹ ṣàlùwàlá. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ alẹ́ ẹ̀kọ́ kan, ó ní pé ká máa sọ kó tó di pé ọkùnrin àtobìnrin ó ṣe kẹ́ni, wọ́n jọ máa ní ẹ̀tọ́ síra wọn. Ó ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní Allahumma, ó ní a máa ṣe àdúrà pé Allahumma, Ọlọ́run ọba wa o, jannibuna Shaitan, gbé èṣù lé jìnnà sí wa, má jẹ́ kéṣù lágbára lórí wa, wàjánnibu shaitana mimma razaqtana. Nínú nǹkan tá a fẹ́ ṣe ìdàpọ̀ mímọ́ láàrin ọkọ àtìyàwó tá a fẹ́ ṣe yìí, Ọlọ́run dákun, má jẹ́ kí ṣèitọ́nù ó ṣe kẹ́ni o, má jẹ́ kó lágbára lórí wa, má sì jẹ́ kí agbára ṣèitọ́nù ó ṣe kẹ́ni kó ní kàkọ́ lórí nǹkan tí a fẹ́ ṣe yìí. Pàápàá jùlọ ní tá a fẹ́ ṣe yìí, kọ́lọ́run ọba àlekẹ́ ọlá kó kádàrá kó jẹ́ pé ó jẹ́ pé èso re ni yóò ṣe kẹ́ni ni yóò jáde níbẹ̀. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba àlekẹ́ ọlá bá wọn ṣe hámí sí i, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó tún yí ó yé wa pé ìjọ́ tọ́lọ́run bá ti kádàrá pé obìnrin bá ti lóyún sínú ni kó ti gbìyànjú kó ti máa ṣe àdúrà, torí pé àwọn àsìkò kan ń bẹ tóbìnrin bá wà nú oyún, tọ́mọ bá ń bẹ nú oyún, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní màláíkà wà bá àwọn màláíkà wà béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ọmọ. Ṣùgbọ́n àdúrà tóbi bá ń ṣe ń jọ náà, ọmọ ò ní mọ̀ èyí tó yẹ kó mú, òun ó kàn máa mú kọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n àdúrà tóbi bá ń ṣe ni ó máa jẹ́ bí atọ́nà, ni ó máa jẹ́ bí guidance fúnrú kẹ́ni, fúnrú ọmọ náà. Aláwọ̀kọ́, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ ó yé wa pé àwọn màláíkà ó béèrè lọ́wọ́ rẹ̀ pé sólórí ire ló fẹ́ jẹ́ ní àbò lórí ibú, sọ́gà ló fẹ́ jẹ́ ní àbọ̀mọ̀fẹ́. Ọmọ náà wà máa mú nǹkan kan jọ náà, sọ mùsùlùmí ni àbò fẹ́ jẹ́ kèfèrí, sẹ́ni iwájú ni àbẹ́ni ẹ̀yìn, ọmọ ó kàn máa mú nǹkan jọ náà nítorí pé òun ò máa ìtì nǹkan náà túmọ̀ sí. Ṣùgbọ́n látara àdúrà tóbi bá ń ṣe, Ọlọ́run ọba àlékè ọlá yóò kádàrá pé ọmọ náà yóò mú un tó ṣe kẹ́ni, yóò mú un tó dáa. Lẹ́yìn ìgbà tẹ́ bá bímọ náà tán, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní pé kẹ́ ẹ gbìyànjú kí ẹ ṣe kẹ́ni, kẹ́ ẹ sọ ọmọ yín lórúkọ tó dáa. Lẹ́yìn ìgbà tẹ́ bá sọ ọmọ yín lórúkọ tó dáa, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní tó bá tún wá dé stage kan, ó ní ẹ tún wá fún ọmọ yín lọ́yàn. Ànábì Ọlọ́run ọba àlékè ọlá tó sọ fún àwọn Qur'an, ó ní kẹ́ ẹ gbìyànjú, ó ní kó bá di ìjọ keje, yawma sabi'ihi, ó ní ọjọ́ keje, ìyẹn ni pé ọjọ́ keje tẹ́ ẹ bí ọmọ yín sáyé, ó ní ẹ gbìyànjú ẹ fún lórúkọ. Kò sí tó burú bí pẹ́pẹ́ èèyàn bá bímọ kí èèyàn fún lórúkọ níjọ́ tí èèyàn bá ti bí, kódà kó tó dípọ́ ọmọ lè dáyé, èèyàn ti lè fún ọmọ yẹn lórúkọ. Lẹ́yìn ìgbà tẹ́ bá fún ọmọ yìí lórúkọ tó dáa, ó ní ẹ wá gbìyànjú ẹ ṣe kíni, ẹ fa irun rẹ̀ níjọ́ keje, ìyẹn ni pé lọ́jọ́ keje tí ó dé ayé, ẹ sì fún ní orúkọ tó dáa. Lẹ́yìn ìgbà tẹ́ bá ṣe gbogbo àwọn oríṣiríṣi àwọn nǹkan yìí, Ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà ayé rẹ̀, àwọn èèyàn máa lọ gbé ọmọ lọ bá tẹ́kun wọ́n sọ fún Ànábì pé Ànábì bá wọn ṣe àdúrà fọmọ yìí, wa'idhuha, gẹ́gẹ́ bí tí ìyá Ànábì Muhammad ṣe fún Ànábì náà pé wa'idhuha bi walidi, ó ní min sharri kulli hasidin, òun náà gbé ọmọ rẹ̀ tàwáàfù Kàbá nígbà náà, ó sì bẹ̀ lọ́hùn fún pé Ọlọ́run wa'idhuha bi walidi, Ọlọ́run máa bá ń sọ ọmọ mi min sharri kulli hasidin, lọ́dọ̀ gbogbo àwọn tí máa ṣe kéta yàn, má jẹ́ wọn ní agbára lórí ọmọ yìí. Ìyẹn ni pé kéèyàn gbìyànjú, kéèyàn àfa tó bá jẹ́ àwọn àfa súnà pé kí wọ́n gbìyànjú kí wọ́n bá wọn ṣe àdúrà fún ọmọ yẹn. Ẹlẹ́ẹ̀kejì náà nípa Ànábì Muhammad sallallahu alaihi wasallam, a máa gbìyànjú, a máa jẹ dàbínò lẹ́nu, tẹ́ pé yóò jẹ lẹ́nu, yóò sì tún fi ra ètè ọmọ náà. Ànábì a máa ṣerú eléyìí oríṣiríṣi àwọn náà táwa náà bá lè gbìyànjú ká tó máa ṣe fún àwọn ọmọ wa. Lẹ́yìn ìgbà tá a bá ń fún àwọn ọmọ wa, tá a bá ń tọ́ wọn bọ̀, ká gbìyànjú ká rí i pé Ànábì Muhammad sallallahu Ọlọ́run bá àríkẹ́ ló sọ fún wa, ó ní yurdina awladahunna hawlayni kamilayn. Gbogbo ẹ̀yin ìyá, ẹ gbìyànjú, ẹ rí pé ẹ̀ ń fún àwọn ọmọ yín lọ́yàn dáadáa. Pàápàá jùlọ, Ọlọ́run ọba àlékè ọlọ́pàá wa láṣẹ pé ká fọmọ lọ́yàn fòdìdí ọdún 2. Ẹ gbìyànjú ẹ fún àwọn ọmọ yín lọ́yàn. Àwọn àǹfààní pọ̀ gan. Bí èèyàn bá lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn doctors, èèyàn ó rí àwọn oríṣiríṣi àwọn benefit téèyàn lè derive níbi kéèyàn máa ṣe kẹ́ni, níbi ìmọ̀ fún ọmọ lọ́yàn. Látara abẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, hadith kan bẹ́tà àgbàrá ani Ibn Abbas radiyallahu anhu, ó ní qala qala Rasulullah sallallahu alayhi wa sallam, Ànábì sọ pé adibu awladakum, ó ní awwala kalimatin, ó ní la ilaha illallah. Ó ní ẹ gbìyànjú, ẹ jí ó jẹ́ pé ẹ máa sọ sọmọ yín lẹ́nu, ẹ máa wí kẹ́límà sọmọ yín lẹ́nu pé awwala kalimatin, tó yẹ pé ọ̀rọ̀ tí ọmọ yín ó kọ́kọ́ fi láhùn, tí ó kọ́kọ́ fi tàrọ̀ sọ, tí ó kọ́kọ́ fi sọ̀rọ̀ sọ náà ní kókó jẹ́ kíni o, kẹ́límà la ilaha illallah. Ànábì Muhammad ó tó pa wá láṣẹ dáadáa, pàápàá jùlọ àwọn òbí, ó sọ wá lójú kòkòrò àwọn nǹkan kọ̀ọ̀kan kan tó yẹ kó fẹ́ ká sọ́ra fún, òun náà ní pé níbi pé kíni, níbi kí á máa fọmọ lọ́yàn. Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹ gbìyànjú, ó sọ fún wa, ó ní tóbi bá ń bínú lọ́wọ́, ó ní ẹ má fọmọ yín lọ́yàn lásìkò náà. Ó ní torí tẹ́ bá ti ń bínú, tẹ́ bá fi ń wojú ọmọ yẹn, ọmọ yẹn jùmọ́dù láàyè, ó lọ́mọ náà ó súnmọ́ kó dájú gan. Ẹlẹ́ẹ̀kejì ní pé Ànábì sallallahu alaihi wasallam ó tún sọ fún wa, ó ní ẹ má fọmọ yín lọ́yàn nínú ọjà, àbí ká sọ pé láàrin ọjà. Torí kíni ìdí tó fẹ́lẹ́ náà nípa Ànábì sallallahu alaihi wasallam, ó ní ṣèitán, ó ní kèé sábà, ó ní sábà kèé sábà wọn nínú ọjà, ó ní má bẹ́ẹ̀ nínú ọjà gbogbo ìgbà, torí àwọn òṣìṣì àwọn oríṣiríṣi nǹkan tí máa ṣẹlẹ̀ ńbẹ̀. Látara bẹ́ẹ̀, ó ní pé tí ẹ bá ti fọmọ yín lọ́yàn, ó ní ẹ̀yin ó rò pé ọmọ yín ní fọ ọyàn ni, ṣèitánù ni ó máa fa ọyàn lọ́yìn gbá àyà rẹ̀, yóò tún wá máa pọ̀ sí irú ọmọ bẹ́ẹ̀. Kò wá ní sèmọ̀ lórí gbà yẹn wá rí pé ọmọ yín ṣe à ń hùwà bí ṣètọ́nù báyìí. Látara bẹ́ẹ̀, kí ṣètọ́nù má bàa ní agbára lórí rẹ̀. Lẹ́yìn ìgbà náà, Ọlọ́run ọba àlékè ọlá tó wá pa wá láṣẹ, Ànábì sallallahu alaihi wasallam ó tó ṣe alójú kòkòrò pé kíni o, tí ẹ bá fẹ́ máa kọ́ àwọn ọmọ yín, ẹ gbìyànjú ẹ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó dáa. Ìyẹn pé ìwọ tó jẹ́ bàbá fọ́mọ, ẹ máa gbìyànjú kí ẹ máa ṣe kíni o, kí ẹ máa fún àwọn ọmọ yín, kí ẹ máa bá wọn sọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Eléyìí jẹ́ ẹ̀kọ́ kan fún wa nínú Suratu Luqman ní Quran 31 verse 13 to 19, nígbà tí Ọlọ́run ọba àlékè ọlá ń sọ fún wa ń bẹ̀ pé wa idh qala Luqman ista'adha wal basmala, Ọlọ́run wa idh qala Luqmanu li ibnihi, ó ní ya bunayya, ó ní la tushiriki billah wa huwa ya'idhuhu, ó ní ya bunayya wa huwa ya'idhuhu, ó ní wa huwa ya'idhuhu, ó ní ya bunayya, ó ní la tushiriki billah, ó ní inna shirika la dhulmun azim. Lukmanu yín sọ̀làyé fáwọn ọmọ rẹ̀ pé ó ní wa idh qala Lukmanu li ibni, nígbà tí ń ṣe wáàsí fáwọn ọmọ rẹ̀, wa huwa ya'idhuhu, ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Ìyẹn pé bàbá àti ìyá, ẹ gbìyànjú, ẹ máa rí pé ẹ máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀.
Pàápàá jùlọ ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Ẹ gbìyànjú ẹ máa bá wọn sọ̀rọ̀ Ọlọ́run times to time. Ní ló fi jẹ́ pé oríṣiríṣi àwọn nǹkan kọ̀ọ̀kan tí ọmọ ń rí láwùjọ ní òfin ní sekene ní òfin ní ilé kọ́sẹ̀ rẹ̀. Nígbà bá ti mọ̀ pé ìyá àwọn ti sọ fún un pé ah, eléyìí lọ́lọ́run o, eléyìí yẹn gbọ́dọ̀ wùwà báyìí ni o, ìwà báyìí lèyàn gbọ́dọ̀ máa wo. Àwọn àyè kọ̀ọ̀kan tọ́mọ tó lè máa lọ, tọ́mọ ó sì máa kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Ìgbìyànjú ẹ máa fà àwọn ọmọ yín bẹ̀. Ẹ má jì ó jẹ́ pé iléèwé nìkan làwọn ọmọ kan máa lọ. Èyí tó jẹ́ kọ́ lé kí ẹ̀kọ́ tọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá inú lè wúlò fún yàn láyé àtàlìkìyámà. Àmẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ti ìwé lásán yóò wúlò nílé ayé tá a wà yìí ni, ṣùgbọ́n èèyàn ò ní gbé sàfikẹ́ẹ̀tì kankan kó wá dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run pé tọ̀, ńgbà mo wà láyé dókítà ni mí o, gbà mo wà láyé pòfẹ́sọ̀ ni mí o, gbà mo wà láyé ẹnjìníà ni mí o, gbà mo wà láyé igbá ni mí, àwo ni mí o. Ṣùgbọ́n ẹ̀kọ́ téèyàn ó lò láyé àtàlìkìyámà iná ni ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. Wàá wá yàrá ìdùhù Lukman wá ń sọ̀rọ̀ fáwọn ọmọ rẹ̀ yín ń gbọ́ ṣe wáàsí fún wọn pé ya bunayya, ó lẹ́yìn ọmọ mi, la tushiriki billah, ó ní ẹ gbọ́dọ̀ mú orogún pẹ̀lú Ọlọ́run ọba o, torí pé inna ṣírìkà, torí pé níbi ogún orogún ṣíṣe pẹ̀lú Ọlọ́run ọba, ó ní la zulimun azim, ó ní àbùsí tó ga jù òlélẹ́ o. Ó ní wọ́n wà sọ ìnàlẹ̀ insana li walidayni, ó ní amalati ummuhu wahnan ala wahnin, ó ní ẹ gbìyànjú ẹ ṣe dáadáa sáwọn òbí yín, pàápàá jùlọ àwọn ìyá yín, torí pé amalati ummuhu wahnan ala wahnin, ó nígbà tí wọ́n ń tọ́jú yín lórí wàhálà kan sórí wàhálà kan ni, ìjọ tí ìyàwó kò gbẹ yín, ìjọ tí ìyàwó fa tí ó fi ẹnu fa ikùn mú nínú yín, ìjọ tí ìyàwó lọ tábà fún yín, ìjọ tí ìyàwó máa sáré máa gbé yín káàkiri, ìjọ tẹ́ máa sùn tẹ́ máa sunkún lóru, tí ìyàwó fẹ́ sùn tẹ́ ní jẹ́ kí ìyá yín ó sùn. Ó ní amalati ummuhu wahnan ala wahnin, ó ní wàhálà wàhálà lórí wàhálà ni wọ́n ṣe fún yín. Wàfi Sọ́ọ̀lù fi hàmẹ́yìn, ó ní wọ́n tún wá lo oyún yín fódìdí ọdún kan, ó ní wọ́n tún wá ń gbé yín káàkiri, wọ́n tún ṣe kíni, wọ́n tún fún yín lọ́yàn fi hàmẹ́yìn ani ṣukuru li wàlíwàlídẹ́yìká ilayya al-masir. Ó ní Ọlọ́run ọba àlékè ọlá wá ní ẹ máa dúpẹ́ fẹ́mi Ọlọ́run ọba àlékè ọlá wàlíwàlídẹ́yì àtàwọn òbí yín méjèèjì àti bàbá yín àti ìyá yín, torí pé èmi Ọlọ́run ọba àlékè ọlá lóòótọ́ èmi mò ń tọ́jú yín, àmọ́ àwọn náà jẹ́ nìkan tẹ́ pé àwọn náà ṣe iṣẹ́ gbòógì nínú iṣẹ́ èmi Ọlọ́run ọba àlékè ọlá. Ọlọ́run wá sọ fún wa pé ẹ gbìyànjú, Ọlọ́run ní ẹ máa dúpẹ́ fún mi, ẹ tó wá máa dúpẹ́ fáwọn òbí yín. Ó wá ní ilayya al-masir, àtẹ̀yìn àtàwọn òbí yín gbogbo yín náà ẹ padà sẹ̀rí sọ́dọ̀ èmi Ọlọ́run ọba àlékè ọlá ni. Kí ni tí Lukman sọ fún wa náà ni pé ìyẹn ni pé èèyàn máa pe ọmọ jókòó, èèyàn máa bọ́ máa sọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ni, èèyàn máa sọ ọ̀rọ̀ tó dáa fáwọn ọmọ ni, èèyàn máa kọ́ wọn láwọn oríṣiríṣi àwọn ẹ̀kọ́ èyí tó dáa. Kúlùkùlà asana nínú àwọn ẹ̀kọ́ téèyàn gbọ́dọ̀ kọ́ mọ́ tẹ́gẹ́ bí tánàbà Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa náà ni pé aláwọ̀kọ́ ó ní pé kí ni o, tarbiyatun imaniyya, ìgbàgbọ́ èèyàn gbọ́dọ̀ fi rìnlẹ̀ nú ọkàn wọn, èèyàn gbọ́dọ̀ jẹ́ ọmọ pé nǹkan kan ò lè ṣe o illa an yasha Allah, Ọlọ́run ọba àlékè ọlá nìkan ló lè sọ̀rọ̀ fẹ́ dà, Ọlọ́run ọba àlékè ọlá ló lè fani lẹ́dà, Ọlọ́run ọba àlékè ọlá ló lè fúnni nípò. Ọmọ tó bá ti nírú nǹkan báyìí síbẹ̀, ẹ̀rí pé tó bá ń díje fúnpò kan, bí yóò bá tí ì bọ́ sí lọ, yóò gbà pé Ọlọ́run ọba àlékè ọlá ni ò tí ì fún un ní ààyè ìkápá bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ọba àlékè ọlá ní kúlì Allahumma malikal mulk, ó ní tu'til mulka man tasha, Ọlọ́run ní ẹ̀rí ipò èmi Ọlọ́run ọba àlékè ọlá ni mo máa ń yàn yàn bẹ́ẹ̀, tu'ti man tasha, tu'til mulka man tasha, ipò tí mo sì rí ìmọ̀ máa fẹ́ tó bá wù mí, wàtò ìzù man tasha, gbogbo èmi Ọlọ́run ọba àlékè ọlá máa gbé ìfẹ́ lómi, wàtò zillu man tasha, Ọlọ́run ní èmi Ọlọ́run àti máa yẹpẹrẹ lómi, Ọlọ́run ní biyadi kalẹ̀ kọ́ gbogbo dáadáa pátá owó èmi Ọlọ́run ló wà. Ìyẹn ni pé ọmọ tó bá ti mọ̀ pé tẹ́lifíyàtú ìmọ̀níyà tí bá ti ń bẹnu gbára ẹ̀rọ pé ah alhamdulillah, Ọlọ́run ọba àlékè ọlá ní kẹ́ lọ́ba tó lè ṣe kẹ́ni tó lè ṣàánú ẹ̀dá. Tẹ́lifíyàtú ìmọ̀níyà gbọ́dọ̀ gbé síwájú ọmọ yín. Tẹ́lifíyàtú ìmọ̀níyà òun náà ni pé kẹ́ ẹ sọ fọlọ́run ọba ọmọ pé ah Ọlọ́run ọba àlékè ọlá tó rí o kò pé méjì kò sì pé mẹ́ta, Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo náà ni. Kéèyàn gbìyànjú kéèyàn gbin ìmánì yìí kéèyàn gbé síwájú ọmọ, kéèyàn sì mọ̀ pé Ọlọ́run ọba àlékè ọlá nìkan lọ́ba tó lè ṣàánú ẹ̀dá. Ẹlẹ́ẹ̀kejì inú àwọn tẹ̀rbíyà téèyàn gbọ́dọ̀ fún ọmọ yẹn òun náà ni pé tẹ́rìbíyà tó ní ìtìmọ̀ ìyà, bóòlù èèyàn ṣe máa ṣe láwùjọ, ẹ̀kọ́ bóòlù láti ṣe láwùjọ, òbí gbọ́dọ̀ ṣe kẹ́ni, òbí gbọ́dọ̀ kọ́ ọmọ rẹ̀. Aláwọ̀kọ́ nínú àwọn nǹkan téèyàn gbọ́dọ̀ ṣe láwùjọ náà ni pé òbí tó bá ti rí ọmọ àgbàlagbà tí ń gbé ẹrù bọ̀ tó wá rí ọmọ rẹ̀ tó jókòó, n tó fi dáa jù fúrú òbí bẹ́ẹ̀ náà ni pé kó ṣe kẹ́ni o, kó sọ fún ọmọ náà pé kó gbìyànjú kó lọ ṣe kẹ́ni o, kó lọ gbẹrù lọ́wọ́ àgbàlagbà yẹn náà, kó gbìyànjú kó lọ gbẹrù lọ́wọ́ àgbàlagbà yẹn, torí pé tó bá ti gbẹrù lọ́wọ́ àgbàlagbà yẹn náà ní ẹ̀kọ́ tí yẹn ń kọ́ ọmọ náà pé téyìn náà bá ti ń gbẹrù bọ̀, àfikọ́ ọmọ yóò ṣe kéde kó náà gbìyànjú kó gbẹrù lọ́wọ́ yẹn. Ìyẹn ni pé kọ́mọ náà ò ṣe kéde kó gbìyànjú kó gbẹrù lọ́wọ́ yẹn. Àmọ́ òbí tó bá ti sọ pé àgbàlagbà ní ń bọ̀, tó bá sọ pé ọmọ mi ó yá gbìyànjú kó sá wọlé, gbìyànjú kó sá wọlé, yín tí ń kọ́ ọmọ náà ni pé má wọ̀rí, nígbà tí wọn náà bá ti ń gbẹrù bọ̀, àjẹpọ̀ ọmọ tiẹ̀ náà ò ṣe kéde yóò ṣe irú rẹ̀ fún ọ. Ìyẹn ni pé gbogbo àwọn òbí téèyàn bá ti ń gbẹrù, èèyàn bẹ́ẹ̀ lè gbẹrù ni, èèyàn bẹ́ẹ̀ lè ṣe dáadáa sílẹ̀ ní gbogbo ó làlùbáríkà, ó làlùbáríkà náà yóò ní tí ó pé yóò ṣe ní lára ọmọ yẹn. Tarbiyatu ijtimaiya, tarbiyatu thaqafiyya, nínú àwọn tarbiyya téèyàn gbọ́dọ̀ fún ọmọ yẹn náà ni pé tarbiyatu thaqafiyya, òun náà ni pé bóòlù yẹn ti ṣe lọ́la ọ̀làjú, ẹ̀kọ́ ọ̀làjú bóòlù yẹn ti sọ fún ọmọ òye gbọ́dọ̀ jẹ́ kọ́mọ yẹn lajú, àlàbòdì ni òṣèkẹ́ni ni ọ̀dà. Bí yẹn bá wọṣọ báyìí báyìí láti wọṣọ nù Islam, irú àwọn aṣọ téèyàn lè wọ̀ tẹ́ pé ìbínú Ọlọ́run ọba àlekẹ́ Ọlọ́run ní máa ṣe kẹ́ni, àwọn màláíkà ò ní máa ṣẹ́bi léèyàn rí. Àwọn aṣọ ilé ìbéèyàn bá ti ń wọ̀, á jẹ́ pé ah tọ́ èèyàn ń kọ lẹ́tà sí ìyá Ọlọ́run ọba àlekẹ́ ọlá ni.
Bó lèèyàn ti sọ, bó lèèyàn ti múra, oríṣiríṣi àwọn nǹkan yìí, ẹ̀kọ́ wo lèèyàn máa ń ní láwùjọ, èèyàn gbọ́dọ̀ jẹ́ òye kíni, èèyàn gbọ́dọ̀ jẹ́ òye ọmọ èèyàn. Tarbiyatun khalqiyya àti khuluqiyya, èèyàn gbọ́dọ̀ jẹ́ òde Ọlọ́run ọba àlekè ọlá mọ̀. Ọlọ́run ọba àlekè ọlá ń wí yìí o, òun lọ́ba tó pé yóò yí wà yọ̀mít, òun lọ́ba tí máa yé èèyàn, òun náà lọ́ba tí sì máa mú èèyàn kó ń bẹ̀. Tarbiyatun khuluqiyya, ìwà dáadáa, kúlùkùlà hasan, ìwà dáadáa, èèyàn gbọ́dọ̀ ṣe kẹ́ni, èèyàn gbọ́dọ̀ gbìyànjú kó fi kọ́ àwọn ọmọ rẹ̀. Àáfàá kan nígbà tí ó sọ nínú orin rẹ̀, ó ní yá máa ṣàrálì mùsùlùmí náà rọ́bù, ó ní mo pe ìrẹ́ mùsùlùmí, ìrẹ́ akẹgbẹ́ mi mùsùlùmí, rọ́bù awladakum, ó ní ẹ gbìyànjú, ó ní ẹ máa tọ́ àwọn ọmọ yín dáadáa o. Hum lakum kisahun, ó ní torí pé àwọn ọmọ tí mò ń wí fún yín, hum lakum kisahun, ó ní àwọn ọmọ yín gẹ́gẹ́, àwọn ni aṣọ yín, àwọn ni wọ́n ṣe kíni, àwọn ni aṣọ yín. Rí pé àwọn ọmọ, àwọn àgbàlagbà náà máa sọ láyé, wọ́n máa sọ dáadáa, wọ́n ò ní ọmọ ẹni ní kíni o, òun láṣọ ẹni. Torí pé leizala akima fakidu najilin, àfààní ó ní ẹ̀rí àgàn, ó ní leizala akima, ó ní kì í ṣe àgàn lẹ́ni tó pé fakidu najilin, bóyá látara pé kò ní ọmọ kan àbí kò réyàn kankan tó lè ránṣẹ́. Ó ní bizaka kọ́lẹ̀kọ́lá ukama, ó ní torí ìdí eléyìí ló fi jẹ́ pé àfọ òní kímọ̀ kan, ó ló fi wá sọ nínú orin rẹ̀ pé man lam yurabbi banina binna, ó ní man lam yurabbi banina minna, ó lẹ́yìn tí ò bá ti rí ọmọ rẹ̀ kó tọ́ ọmọ rẹ̀ bó ṣe yẹ kó tọ́, tí ń fọwọ́ pa ọmọ láà, tí ń fi ayọ̀ tí fi ń tọ́ ọmọ rẹ̀, ó ní fàwùwà àkímú làwù ànáhùn, ó nírú ẹni gangan làgàn tí ò rọmọ kankan, tí ò sí kẹ́ni, tí ò fi sáyé. Torí pé kí nìdí tó fi sọdún eléyìí náà ni pé ìyẹn ni pé àgàn yẹn ni pé ńgbà tó bá yẹ kó àwọn ọmọ yẹn padà máa wúlò fún, ó ní wọn ò ní lè di wúlò kankan fún un. Ó láwọn ọmọ náà ti ṣe kíni, wọ́n ti dọmọkọ́mọ, wọ́n ti dìdàkudà, wọn ò ní lè ṣe kíni, wọn ò ní lè ṣàǹfààní fúnrú ẹni bẹ́ẹ̀ lọ́jọ́ alẹ́. Onírú ẹni gangan ni Akeem, ó lóun gangan ni àgàn. Ó ní bànẹ́ẹ̀tù náà, àfàtún wa sọ, ó ní bànẹ́ẹ̀tù náà, ó ní orí àwọn ọmọbìnrin wa mubdiyatun sadiyin, ó ní àyà wọn, ó ní wọ́n sì máa sílẹ̀ rè, wọ́n fi máa ṣe fáàrí káàkiri, ó ní wọ́n sílẹ̀, wọ́n máa rìn káàkiri ládùúgbò. Ó ní yudhihirna ma haqqahu khafahu, ó ní wọ́n wà máa fi nǹkan tó yẹ pé khafahu, ní tó yẹ pé wọ́n máa fi pamọ́ ni. Ààyè tó lọ́wọ́ bá àlékí ọlá fi àwọn ààyè sí, ààyè nǹkan nì sí, ó ní ààyè tó yẹ pé ààyè ọ̀wọ́ ni. A sọ pé rárá o, ibi ọlọ́wọ́ bá àlékí ọlá fi sí òun táwọn lọ́rùn, àwọn gbọ́dọ̀ gbé ta ni kí gbogbo ayé ó ṣe kẹ́ni, kí gbogbo ayé ó lè rí àwọn, kí gbogbo ayé ó lè mọ̀ pé àwọn dáa, kí gbogbo ayé ó lè sọ pé ọ̀làjú ni. Gẹ́gẹ́ bí táwọn kan náà máa sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹnìkan sọ fún láyé ìgbà náà pé ó ní ya Rasulullah, ó ní ìwò òjìṣẹ́ ògbọ́ tó tiẹ̀ pé alójìṣẹ́ Ọlọ́run, ó ní tọ́lọ́run bá ti àfẹ́ rán yẹn, ó ní sí wọ́tọ̀ ọ̀làjú yìí náà ni, ó kárí ìwọ́tọ̀ ọ̀làjú, ó sì ń lajú lọ́nà ẹja nàmọ́ díẹ̀ díẹ̀ nìyẹn. Ó ní tọ́lọ́run bá tiẹ̀ tó wá fẹ́ jí, tó fẹ́ gbẹ̀yàn dìde, tó fẹ́ rán yẹn gẹ́gẹ́ bí ó sì ṣiṣẹ́, ó ní sí wọ́tọ̀ olówó lọ́yìn náà ni lọ́lọ́run bá àlékè ọlá wí. Ó ní gbogbo àwọn tó wí bẹ́ẹ̀ sanabi wa Muhammad sallallahu alayhi wa sallam lánàá dá, ó ní gbogbo wọn náà ní sẹ́kẹ̀, ó kálukú wọn ti sẹ́kẹ̀ ni wọ́n ti parẹ́. Látara bẹ́ẹ̀ mọ́lájú àlàbòdì o. Ó ní bànẹ́ẹ̀tù náà mọ̀bìlíyà tó ń sádìyìn, ó ní gbogbo àwọn ọmọ tí ń sáyà alẹ́ káàkiri tán wọṣọ wọkúwọ̀, ó ní sọ́yọ́ kó jẹ́ bẹ́ẹ̀ ó máa tiẹ̀ káwọn èèyàn máa sọ fún ọ pé irú àbí òbí wo ni wọ́n ti jáde yìí, káwọn èèyàn sẹ̀ máa sọ fún ọmọ rẹ kó sẹ̀ máa sọ fún ọmọ rẹ pé àbẹ́ ìyá alágbájá ìrú aṣọ tó ọmọ yín wọ̀ ni. Ó ní yùzìhí náà máa hakọ̀ òkàfà, ó ní kúrò òbí náà kó yà gbìyànjú kó dáwọ́ bojú rẹ̀ kó sì máa sun kó sọ́lọ́wọ́n bá àdìkẹ́ ọlá kó bá yí lọ́kàn padà. Ó wá tó sọ nínú orin, ó ní yòkòríjìnà fílíbẹ́ẹ̀tì kéfà ṣíìnà, ó ní gbọ́ àwọn obìnrin, ó ní wọ́n máa jáde nínú ilé wọn, wọ́n jáde nínú ilé bàbá wọn, bóyá láàyè tí wọ́n wà ní àbọ̀bá wà ní sùkúù, kéfà ṣíìnà, ó ní bí wọ́n ṣe fẹ́ ni wọ́n ṣe máa jáde, bó bá ṣe wọ̀ wọ́n ṣe wọ̀ sọ nígbà wọn mọ̀ pé kò sọlọ́pàá kankan tí ó ṣe kẹ́ni tí ó máa wọn. Ó wá ní yòrídìnà mahama atanida, ó ní wọ́n wà máa rìn káàkiri, wọ́n máa ṣẹṣẹ ìbàjẹ́, wọ́n máa wà àbàjẹ́, wọ́n máa rìnrìn fàsáàdì wà àbàjẹ́ káàkiri. Atanida táwọn yóò fi wá máa pè wọ́n lọ́tún ló sì pé àyàn ọmọ yìí ẹ má sì báyé jẹ́, ẹ má ṣe báyìí mọ́, Ọlọ́run ọba àlekẹ́ ọlọ́ọ̀ṣẹ́ kẹ́ni kò fẹ́ léyìí o. Ó tún wá ní wa àbùnẹ́ ùnà, ó láwọn ọmọkùnrin wọn náà ṣàkọkùn síyáàbà, ó ní àwọn náà tó wá mú aṣọ tó dáa, aṣọ tí ń bẹ lọ́jà tó jásọ gidi, ó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní wà ní rárá, irú yìí kọ́ láwọn fẹ́. Èyí tí aṣọ tó yẹ pé wọ́n ya tí jíǹsì rẹ̀ ó ti gba yíya ni wọ́n wà ní èyí tó ya gangan ló dáa, wọ́n àmọ́ wọ̀ káàkiri láì ṣe wèrè. Ọlọ́wọ́n ní ó ní àbùnẹ́hù náà ṣàkọ́kù síyáàbà, ó ní wọ́n ti wá máa mú àwọn aṣọ tó ya, ó ní wọ́n àmọ́ wọ̀ káàkiri fákàrà, wọ́n fi máa ṣe fáàrí. Wàfí udhnihim gìtọ́ òun, ó ní ní tí wọn ó lẹ́tọ̀ọ́ wọn máa rí àwọn chain oríṣiríṣi lọ́rùn wọn, fi unukihim, ó ní wọ́n máa gbé oríṣiríṣi chain sọ́rùn. Ó lọ́pọ̀lọpọ̀ wọ́n tún wá máa mú etí wọn, ó ní wọ́n tún wá máa lú láìsí obìnrin, ó ní wọ́n tún máa gbé sí etí wọn. Ó ní wà ó zírù náà dá ìmọ̀ hadọ́ra, àfààní wàhálà táwọn wí yìí, ó ní ojoojúmọ́ olóhùn ló tún wá ń lékè kà sí, ojoojúmọ́ ní tó wá ń peléke sí, tó gbogbo ayé wọn wò pé ah, ìwọ Ọlọ́run ọba àlekè ọlá, kílẹ̀ yẹn ọmọ ìwà fẹ́ sọ ayé dàbá yìí. Ó ní bìlì bẹ́ẹ̀ tí kọ́ mi bídà kàtọ́ òun, ó ní ah, ó ní irú eléyìí, ó ní yálé ìta kọ́ mi, ó ní bìdà kàtọ́, ó ní ah, yéye àwọn ìjọ mi, irú ìjọ wo wá ní ìbá ìwọ Ọlọ́run, dákun irú àwọn àlùmọ̀ wo ló wá tó mi má yìí. Ó ní bídà kàtọ́, ó ní gbogbo ayé wa ń sọ pé àṣìṣe mọ̀lélẹ́ yìí, Ọlọ́run ọba àlekè ọlá mọ́sà ìyá fi wà lórí àwọn nǹkan yìí. Àbá tó wá parí, ó tó wá sọ orin rẹ̀, ó ní la barakallahu fil hadara, ó ní gbogbo àwọn ìṣesí táwa ń wí fún yín táwọn èèyàn ń ṣe yìí, Wọ́n wọṣọ tí ò da yìí, wọ́n ń gbóni tí ò da yìí, wọ́n ń ṣe kíni, wọ́n ń gbọ́ ìgbọ̀kúgbọ̀ yìí, wọ́n ń mùmúkúmu yìí, wọ́n ń soríṣiríṣi ìbàjẹ́ káàkiri. Ó ní la barakallahu fil adhara, ó ní kò sí oore kankan níbi àwọn nǹkan yìí, kò sí àǹfààní kankan tí wọ́n lè ṣe níbi àwọn nǹkan yìí. Ó ní fahal hadha, ó ní fahal hadha bala dawa'un, ó ní ẹjẹ wọn á béèrè lọ́wọ́ yín o. Ó ní fahal hadha, ó ní ìjẹ́ ń bẹ fún wa àdàlbàlà níbi àwọn àdánwò ìdàwà ọ̀n, ó ní sẹ́wòsàn kan bẹ níbi àwọn oríṣiríṣi àwọn wàhálà yìí, àwọn oríṣiríṣi nǹkan tí à ń fèsì láwùjọ tí a wà yìí. Ó wà ní khairu dawa, ó ní ẹ̀rí ètò fi dáa jù nínú ìwòsàn téèyàn lè fi ṣe kíni tá a lè fi wo nǹkan ìsàn wàhálà àkọọ́lẹ̀. Ó ní téèyàn bá gbìyànjú tó ṣe làákàyè pẹ̀lú nǹkan tó ń wí o, ó ní tarbiyatu dini, ó ní dha shifa'un, ó ní téèyàn bá lè gbìyànjú tó fi ẹ̀sìn tó fi tọ́ ọmọ tiẹ̀, ó ní dha shifa'un, ó lè ní ó máa jẹ́ ìwòsàn, ìwòsàn láéláé fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run dákun gba àwọn ọmọ tó fún wa, gbogbo ń tà ń ṣe dáadáa, Ọlọ́run jẹ́ ó rọrùn fáwọn náà láti ṣe. Ọlọ́run Islam ńlọ, Ọlọ́run bá àríkẹ́ ọlákàdá apá bí wọn sí, gbogbo tí ó mú wọn tó wọn sọ pé ah, Islam ìṣẹ̀ṣẹ̀ mọ́ ládàáwò ni, Ọlọ́run dákun má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn. Gbogbo àwọn ọmọ wa pátá, Ọlọ́run dákun jẹ́ kí wọ́n gbọ́ gbogbo nǹkan tí à ń wí yìí. Ọlọ́run bá àríkẹ́ ọlá jẹ́ á gbọ́, jẹ́ á sì lè mú lò. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní wọ́n bàrà máa béèrè lọ́wọ́ kálukú, Ànábì ó máa béèrè lọ́wọ́ wa bí ó bá di yamal kìyàmà. Madha fa'alna wa antum, madha fa'altum wa antum akhirul umami. Gbogbo yín pátá lóòótọ́, ẹ gbọ́ pé mo sọ báyìí, ẹ gbọ́ pé mo ṣe báyìí, ẹ gbọ́ pé mo hùwà báyìí, àmọ́ madha fa'altum wa antum akhirul umami. Lẹ́yìn ìgbà tẹ́mi Ànábì wa kú mbẹ́ta, kí ló ń kálukú wa náà ń ṣe? Jàmá, ń kálukú wa náà jẹ́ abira wa léèrè. Ṣé ń tọ́lọ́wọ́ bá àlékẹ́ ọlá fẹ́ ká ṣe náà là ń ṣe o? Ṣé ń tọ́lọ́wọ́ bá àlékẹ́ ọlá ní á kú mbẹ́, ṣé òun àjìnà sí? Ṣé gbogbo ń tọ́lọ́wọ́ bá àlékẹ́ ọlá ní eléyìí dáadáa, eléyìí dáadáa, eléyìí ní kẹ́ tó máa ṣe, tẹ́ bá ṣe eléyìí ẹ bá mi dáadáa, ẹ lè ṣe kíni, ẹ tó máa lékún lóore, ẹ lékún lágbèéga, ẹ tó máa jẹ́ ni tó pé yóò di àsáàbù jánà gbogbo àdìyàmọ̀ kìyàmà. Ọlọ́run bá àlékẹ́ ọlá ṣé ń gbogbo wa náà sì ń gbìyànjú láti ṣe? Ṣùgbọ́n ẹlòmíín náà kó kálukú náà wá bí ara rẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní sọ̀rọ̀ kan, ó ní asib qabla an tuhasib, ó ní kálukú náà lọ máa ṣe sírò ṣe rẹ̀. Ìyẹn ni pé asib, ṣe sírò ṣe rẹ̀. Ẹni tí ì ṣe dáadáa náà wọ́n àwọn sọ pé ìdì náà ṣe látàrí nígbà bá bẹ̀rù mí nígbà tí wọ́n ti ń wù àbàjẹ́ pé ah, lágbájá bò wà ló ṣe ń ṣe wúrú àbá tó wù yà kó dá yóò ní à kẹ́ni ìdì náà ṣe látàrí mọ́ ṣe kí Ọlọ́run nìkan lọ́ba tó mẹ́ntì ń sòun sẹ́ńtì ń ṣe Ọlọ́run ọba àlékẹ́ Ọlọ́run náà mọ̀ pé òun ṣe lọ́ọ̀ni sẹ́ńtì ń ṣe Ọlọ́run ọba àlékẹ́ Ọlọ́run náà mọ̀ sí òun náà ṣe kẹ́ni òun náà mọ̀ pé òun náà ń ṣe Ọlọ́run ọba àlékẹ́ ọlá. Àfàwọn ni hasib qabla an tuhasib, kó kálukú wa náà lọ gbìyànjú ká ṣèṣirò wa dáadáa kó tó di pé Ọlọ́run ọba àlékẹ́ ọlá yóò ṣèṣirò rẹ̀. Ǹjẹ́ tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bá ṣèṣirò wa, ǹjẹ́ a lè páàsì, ǹjẹ́ a lè yege wájú Ọlọ́run? Gbogbo àná Ọlọ́run dákun jẹ́ a yege wájú yamal kìyàmá o. Yamal kìyàmá ọjọ́ kan tó yẹ pé ọgọ́ gbangba láàlẹ́ àní tó yẹ pé nkálukú yóò dé wájú Ọlọ́run ọba àlékẹ́ ọlá lẹ́yìn tó yẹ pé gbogbo ẹni tó bá jọba ni Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó sọ pé ta ló ń jọba lónìí? Èmi Ọlọ́run ni. Gbogbo ẹni tó lówó láyé n ò ní ní nǹkan kan mọ́, gbogbo ẹni tó nípò láyé n ò ní ní nǹkan kan mọ́. Ọlọ́run ló kálukú yóò wà padà sọ́dọ̀ èmi Ọlọ́run ọba àlékẹ́ ọlá lẹ́yìn tó yẹ ti di ọ̀lẹ pátápátá tó kálukú ò ní mọ tó kálukú ó ṣe. Ọlọ́run wá dákun níjọ́ náà, Ọlọ́run dákun ìdájọ́ dáadáa, Ọlọ́run jẹ́ àgbà níjọ́ náà, sèwálérò àjẹ́nà, Ọlọ́run dákun mọ́ sèwálérò náà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil.